Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Ìdájọ́ Abdulrahman Bello bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn ẹ̀sùn márùn-ún tí ilé-ẹjọ́ kà sí lọ́rùn rèé. Ìgbẹ́jọ́ Abdulrahman Bello, afurasí tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa Hafsat Yetúndé Lawal, bẹ̀rẹ̀ ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lónìí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2025. Ṣáájú ni ìgbẹ́jọ́ náà ti kọ́kọ́ wáyé ní ilé-ẹjọ́ májísrèétì ìlú Ìlọrin lóṣù kejì kí ìjọba tóó gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ gíga nítorí ìwà ọ̀daràn tó jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló kọ́kọ́ gbé Abdulrahman Bello lọ sí ilé-ẹjọ́ májísrèétì lórí ẹ̀sùn ìṣekúpa Hafsat Yetúndé Lawal ní ìlú Ìlọrin, tó sì kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sí inú ilé rẹ̀. Àmọ́ níbi ìgbẹ́jọ́ tó kọjá ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ti sọ pé àwọn ti gba ìṣàkóso ẹjọ́ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti lè ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba ní ẹjọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Kwara láti ọjọ́ 15 oṣù kẹrin lọ. Onídàájọ́ Ajayi ló darí ìgbẹ́jọ́ náà lónìí ní ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin. Amòfin àgbà fún ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́, Senior Ibrahim, ló ṣíwájú àwọn agbẹjọ́rò FB Alaya, DT Adeleke àti láti ṣojú ìjọba ìpínlẹ̀ Kwara níbi ìgbẹ́jọ́ náà. Nígbà tí XA Hussein Sulaiman, Yunusa Abubakar sì ṣojú àwọn afurasí mìíràn. Lẹ́yìn ìfihàn àwọn agbẹjọ́rò, wọ́n ka ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Abdulrahman Bello àti àwọn mìíràn tó kù. Lọ́jọ́ 10 oṣù kejì ọdún yìí ni wọ́n gbìmọ̀-pọ̀ láti ṣekú pa Hafsat Yetúndé Lawal, èyí tó sì lòdì sí òfin. Adájọ́ bi wọ́n léèrè pé ṣé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, gbogbo wọn sì sọ pé àwọn kò jẹ̀bi o. Wọ́n tún ka ẹ̀sùn kejì sí wọn létí pé wọ́n ṣekú pa Hafsat Yetúndé Lawal, wọ́n sì tún gé gbogbo ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé. Ẹ̀sùn kẹta ni pé wọ́n lo ẹ̀yà ara Hafsat Lawal àti gbígba ẹ̀jẹ̀ rẹ̀ sí inú rọ́bà tí wọ́n sì bá ẹ̀jẹ̀ rẹ̀ náà nínú ilé. Ẹ̀sùn kẹrin ni pé wọ́n ká ẹ̀yà ara rẹ̀ mọ́ wọn ní ọwọ́ o. Ẹ̀sùn karùn-ún ni pé ìwọ Abdulrahman Bello fi ipá bá Hafsat Yetúndé Lawal lò pọ̀, èyí tó lòdì sí òfin. Àwọn afurasí márùn-ún sọ pé àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn o. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba Senior Ibrahim ní àwọn fẹ́ kí ilé-ẹjọ́ mú ọjọ́ tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Adájọ́ mú ọjọ́ 7 oṣù karùn-ún ọdún yìí fún gbígbọ́ ẹjọ́ náà ní pẹrẹwu kí wọ́n sì mú àwọn ẹlẹ́rìí wá sí ilé-ẹjọ́. Adájọ́ pàṣẹ pé kí wọ́n dá àwọn afurasí padà sí ọgbà ẹ̀wọ̀n Òkè-Kúrá ìlú Ìlọrin títí tí ìgbẹ́jọ́ náà yóò fi parí o. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.